Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Jehovah Rapha. Àkọ́sórí wa lárí nínú ìwé Ẹ́sọ́dù orí 23 ẹsẹ̀ 25. Ẹ̀yin yóò sì máa sin Olúwa Ọlọ́run yín, òun ó sì bù sí oúnjẹ rẹ àti omi rẹ, èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ. Ẹ́sọ́dù orí 23 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 9. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Bí ó sì ṣe ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, Olùkọ́ni, ta ni ó dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí i ní afọ́jú? Jésù dáhùn pé kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ó sì wí fún un pé, lọ wẹ̀ nínú adágún Sílóámù, ìtumọ̀ èyí tí ń ṣe rán lọ. Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, ó ń ríran. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, mo ṣàdédé ṣe àkíyèsí pé mi ò gbọ́ ọ̀rọ̀ dandan mọ́. Mo pe ọ̀kan nínú àwọn ọmọ mi obìnrin, ẹni tó jẹ́ dókítà, mo sì wí pé kí ó wá yẹ etí mi wò. Nígbà tí ó yẹ̀ wọ́n wò, ó kígbe, "Ọlọ́run o!" Ó wá sọ fún mi pé nǹkan ti dàgbà sínú etí méjèèjì, ó sì rọ̀ mí pé kí n lọ sí ilé ìwòsàn. Mo rẹ́rìn-ín, mo sì sọ fún un pé kí ó fún mi ní ọjọ́ 7. Lẹ́yìn èyí, màá fún un láàyè láti ṣe ohunkóhun tó ní láti ṣe ní ìlànà ìṣègùn tí àwọn nǹkan tó dàgbà náà bá sì wà níbẹ̀. Mo mọ̀ pé mo ní bàbá kan tó jẹ́ dókítà àwọn dókítà. Nítorí náà mo bá a sọ̀rọ̀ lẹ́yìn tí ó lọ. Mo ní, "Bàbá, jọ̀wọ́ fún mi ní etí tuntun nítorí mo ní láti gbọ́ àwọn ènìyàn tí wọ́n bá ń ṣe àmín nígbà tí mo bá ń gbàdúrà." Nígbà tí ó padà dé ní ọjọ́ keje láti wo etí mi, ó tún pariwo, "Ọlọ́run o!" Ṣùgbọ́n ní àsìkò yìí, ariwo rẹ̀ jẹ́ èyí tó dára nítorí Jehovah Rapha ti wò mí sàn. Ǹjẹ́ o mọ̀ pé ó ṣeé ṣe kí ènìyàn gbé ayé láì ṣe àìsàn? Ǹjẹ́ o mọ̀ pé oúnjẹ rẹ ni ìwòsàn tí o bá jẹ́ ọmọ Ọlọ́run? Ṣùgbọ́n fún Ọlọ́run láti jẹ́ Olúwa tí ó mú ọ lára dá, o gbọ́dọ̀ fi etí sí ohùn rẹ̀ pẹ̀lú ìfarabalẹ̀. Bí a ti rí nínú ìwé Ẹ́sọ́dù orí 15 ẹsẹ̀ 26. O gbọ́dọ̀ ṣe ohunkóhun tí ó bá sọ fún ọ láti ṣe kí o sì gbọ́ràn sí i dáadáa. Nígbà tí àwọn adẹ́tẹ̀ 10 rí Jésù tí wọ́n sì kígbe pè é fún ìwòsàn, ó sọ fún wọn kí wọ́n lọ fi ara wọn hàn àlùfáà, bí a ti rí nínú ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 14. Ṣíṣe èyí léwu nítorí tí wọ́n bá dé ọ̀dọ̀ àlùfáà láì tíì di mímọ́, ó ṣeé ṣe kí wọ́n sọ wọ́n ní òkúta pa. Wọ́n fi orí la ikú láti gbọ́ràn sí Jésù lẹ́nu, wọ́n sì rí ìwòsàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọkùnrin tí a bí ní afọ́jú gba ìwòsàn tirẹ̀ nígbà tí Jésù ní kí ó lọ wẹ̀ nínú adágún Sílóámù nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 7. Ó yàn láti gbọ́ràn sí Jésù lẹ́nu, ó sì padà pẹ̀lú ìríran rẹ̀. Olùfẹ́, ìfẹ́ Ọlọ́run ni fún ọ láti gbádùn ìwòsàn ní gbogbo ọ̀nà ayé rẹ. Ìfẹ́ inú rere Bàbá ni fún ọ láti gbé ní ìlera pípé. Ṣùgbọ́n o gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ ohùn rẹ̀. Kí ni ohun tí Ọlọ́run ti ní kí o má jẹ mọ́ tàbí kí o má mu mọ́? Kí ni ohun tí ó ní kí o bẹ̀rẹ̀ sí ní ṣe? Yára láti gbọ́ràn sí i, ìwọ yóò sì jẹ̀gbádùn ìwòsàn àti ìlera pípé ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ yìí ni kọ́kọ́rọ́ láti máa gbé nínú ìlera àtọ̀runwá ní gbígbọ́ràn sí Ọlọ́run. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 3 àti orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá wà níhìn-ín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.